Bàbá Dáfídì méjì, bàbá méjì ní màá ń sọjọ́ bí o. Màmá àdòwú, màmá àlàmọ́, màmá ìbùkún Olúwa ní màá ń sọjọ́ bí o. Bàbá lọ́sà ní onílẹ̀ iwájú náà ọmọ ọbẹ̀. Olúwa tó yìí tí sọ́jọ́ bí o, ẹ̀yin ò ní sọnù, iwájú lẹ́ẹ̀mọ́ lọ. Oníṣẹ́ gbèrè abẹ́ ní gbèrè. Ẹ pé Olúwa kú iṣẹ́ o. Olúwa kú iṣẹ́ wa. Igi kan bí ó ti wọ́n máa lókùrò. Ètè o, Olúwa kú iṣẹ́. Olúwa máa ṣe wọ́, bàbá mi máa ṣe wọ́. Olúwa Ọba o, ẹ̀rí ọba o. Ẹkú ọdún, ẹkú ọdún. Ìyàwó àfihàn ẹkú ọdún. Bàbá mi olórí. Òun ti sẹ́lẹ̀ ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Onímọ̀lá ẹwà tí kò yára láwọ̀ kọ́. Àbámúṣe kọ́, àbámúṣe kọ́. Ọlọ́run ní èyí ọ̀dà òrẹ́ ènìyàn kọ́. Ọlọ́run ẹ̀yin lẹ ṣe yìí.
Ọba ńlá.
Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin sókè bàbá aláàánú mi ẹ̀ ṣe o. Bàbá aláàánú mi ẹ̀ ṣe o.
Wọ́n rí ọmọ wọn, wọ́n rí ọmọ ọmọ wọn. Bàbá, ẹ wá gbọ́ pé wa. Jésù Kristi, ẹ wá gbà yín wa.